Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ àánú nínú ìgúnwà àwọn ọ̀run tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 6 oṣù kẹfà ọdún 2022. A fẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn tí ọ̀rọ̀ bá kàn tí Ọlọ́run ránṣẹ́ sí ni a ti ń jíṣẹ́ fún kí a tó gbé wọn jáde gẹ́gẹ́ bí fídíò ní orí YouTube channel wa. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí àwọn òṣèlú. Àwọn òṣèlú yóò di yẹpẹrẹ àyàfi báyìí ni Olúwa wí. Mo ti kìlọ̀ fún àwọn òṣèlú ní ìgbà kan rí wípé bí èmi Olúwa kò bá sọ̀rọ̀, ẹnikẹ́ni nínú wọn tó bá fi ipá díje, bí a tilẹ̀ fún irú ènìyàn bẹ́ẹ̀ ní adé, adé onítọ̀hún àti irú ènìyàn bẹ́ẹ̀ yóò di yẹpẹrẹ ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Àwọn òṣèlú ti gbàgbé wípé Ọlọ́run nìkan ló ní ọjọ́ ọ̀la. Báyìí ni Olúwa wí, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèlú ni wọ́n ń sáré àti díje fún ìdìbò tó ń bọ̀. Wọ́n ti gbàgbé wípé èmi Olúwa ni mo ní ọjọ́ ọ̀la. Àwọn òṣèlú wọ̀nyí ti gbàgbé wípé aṣiwèrè ènìyàn ó ń kó ọrọ̀ jọ nígbà tí kò mọ ẹni tí yóò lo ọrọ̀ yìí ní ìkẹyìn. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa fún ẹ̀kúnrẹ́rẹ́ àsọtẹ́lẹ̀ àti ìmúṣẹ ní orí YouTube channel wa, Apostoli Paul Òkìkí Jésù.